Faith cometh by hearing, and it's released by speaking. For the word of God is quick, powerful, creative, constructive, and life-changing. The word of God you're about to hear is from the staple of God's Will Media Network. Get ready for a life-changing encounter with God's Word.
Don't be anxious,
Má ṣe àníyàn,
but give thanks.
ṣùgbọ́n máa ṣọpẹ́.
Don't be anxious,
Má ṣe àníyàn,
but give thanks.
ṣùgbọ́n máa ṣọpẹ́.
Take my text from Philippians chapter 4.
Mo mú ẹsẹ̀ Bíbélì mi láti ìwé Fílípì orí ìkẹrin,
From verse 4.
ẹsẹ̀ ìkẹrin.
It said, "Rejoice in the Lord
Ó wí pé, ẹ máa yọ̀ nínú Olúwa
always.
ní ìgbà gbogbo.
And again I say,
Mo sì tún tún wí pé, ẹ máa yọ̀.
rejoice. Then be anxious for nothing,
Ẹ má ṣe àníyàn ohunkóhun,
but in everything,
ṣùgbọ́n nínú ohun gbogbo,
by prayer
nípa gbígba àdúrà àti dídúpẹ́,
and thanksgiving, let your request be made known unto God.
ẹ jẹ́ kí ẹ̀bẹ̀ àdúrà yín kí ó hàn sí Ọlọ́run.
And the peace of God that surpasses all understanding
Àlàáfíà Ọlọ́run èyí tí èèyàn ò lè ṣàlàyé
will keep your hearts and mind through Christ Jesus.
á wá pa ọkàn àti ayé rẹ mọ́.
Don't be anxious.
Má ṣe àníyàn,
Give thanks.
máa dúpẹ́ ni.
Don't be anxious,
Má ṣe àníyàn,
but give him thanks.
ṣùgbọ́n máa dúpẹ́ fún.
In everything,
Nínú ohun gbogbo,
give God thanks.
fi ọpẹ́ fún Ọlọ́run.
For this is the will of God
Torí pé èyí ni ìfẹ́ Ọlọ́run.
and your consecration.
Ó dẹ̀ jẹ́ ìfaranijìn rẹ.
Is somebody hearing what I'm saying?
Ṣé èèyàn kan gbọ́ nǹkan tí mò ń sọ?
I know we are living in a world that is full of different kind of challenges
Mo mọ̀ pé à ń gbé nínú ayé tí ó kún fún oríṣiríṣi ìpèníjà ní ojoojúmọ́.
on daily basis. Perceived challenges, challenges that are already in motion.
Àwọn ìpèníjà tó jẹ́ pé àti ẹ̀ ti ń dojú kọ.
We have a lot of fearful situations and circumstances surrounding us.
Àwọn nǹkan tí ó bani lẹ́rù ó káàkiri.
On daily basis, we see challenges in every facet of our life.
Ní ojoojúmọ́ òun ni à ń bá ìpèníjà pàdé ní gbogbo àwọn ayé wa.
Some of it will present itself as if there is not going to be an end to it.
Àwọn mìíràn gan nígbà tí wọ́n bá dé báyìí á dàbí ẹni pé wọn ò ní lọ ni.
Some challenges has been with us for a very long time that we don't know how to handle it again.
Àwọn ìpèníjà kan wọ́n tiẹ̀ ti wà pẹ̀lú wa tipẹ́tipẹ́, a ò tiẹ̀ mọ̀ tá a lè ṣe lé wọn lórí.
Some of us are already living in confusion.
Àwọn kan àtẹ̀ tí ń gbé nínú ìpòrúurú ọkàn.
Some have grown weary.
Àwọn kan ti rẹ̀wẹ̀sì.
Some are tired of praying.
Ó ti sú àwọn mìíràn láti máa gbàdúrà.
Some have started backsliding.
Àwọn kan tiẹ̀ ti ń pẹ̀yìn dà díẹ̀ díẹ̀.
Some are beginning to query if God really exists.
Àwọn kan ti ń wò ó bóyá Ọlọ́run gan tiẹ̀ wà tàbí kò sí.
Some of you are beginning to doubt if the Bible is true.
Àwọn kan ti bẹ̀rẹ̀ sí ṣiyèméjì Bíbélì.
And some are frustrated,
Àwọn kan dẹ̀ rèé, ọkàn wọn ti pòrúurú.
devastated, discouraged, disgruntled, disarray.
Wọ́n ti rẹ̀wẹ̀sì. Ìrẹ̀wẹ̀sì ti gba ọkàn wọn, wọn ò tiẹ̀ mọ nǹkan tó ń ṣe mọ́.
Why?
Kí ni ìdí?
Because of the challenges of life.
Nítorí àwọn ìpèníjà tí ó kún inú ayé.
Let me tell you this.
Jẹ́ kí n ṣe eléyìí fún ọ.
Jesus or Christianity
Jésù. Èyí tí àwa gbàgbọ́ nínú ìrìn àjò Kìrìsìtẹ́nì
did not promise you
kò máa ṣèlérí
a challenge free life.
wípé ìwọ ò ní bá ìpèníjà pàdé.
He only guaranteed you
Ohun tí ó fi ìdánilójú rẹ̀ fún ọ, ó ní ìṣẹ́gun lórí àwọn ìpèníjà wọ̀nyí.
victory in the challenge. He said, in this world, you are going to see many problems.
Ó sọ wípé nínú ayé yìí ẹ̀yin yóò ní wàhálà pàdé.
But take heart,
Ó ní ṣùgbọ́n ẹ tújú ká,
because I have overcome the world.
torí pé tí òun ti ṣẹ́gun ayé.
And how can you overcome the world?
Báwo lẹ dẹ̀ ṣe lè ṣẹ́gun ayé?
He said, this is the victory that overcometh the world, even our faith.
Ó ní èyí ni ìṣẹ́gun náà tí ó ṣẹ́gun ayé, pàápàá ìgbàgbọ́ wa.
The Bible tells us in this world, say it is the just that will live by its faith that will survive.
Bíbélì sọ fún wa pé nínú ayé yìí o, ó ní àwọn olódodo wọn yóò yè nípa ìgbàgbọ́.
If you don't live in the faith realm,
Tí o bá máa gbé ìgbé ayé ìgbàgbọ́,
you will live in the frustration realm.
Àwa máa bá ìjákulẹ̀ pàdé.
Because there are several things that will frustrate and discourage you
Ohun púpọ̀ ló lè máa mú kí ayé rẹ kó máa rẹ̀wẹ̀sì nínú ayé tí a wà nínú rẹ̀ yìí.
in this world that we are in. Is somebody hearing what I'm saying?
Ṣé èèyàn kan ń gbọ́n tí mò ń sọ?
There are so many things that will discourage you.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan òun ló lè kó ìrẹ̀wẹ̀sì bá ọkàn rẹ.
There are so many things that will make you almost give up living.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan òun ló lè fẹ́ jẹ́ kó o kúkú pokùnso gan.
There are so many things that want you to commit suicide, kill yourself.
Wọ́n fẹ́ kó o kàn tiẹ̀ para ẹkú yányán.
They will come.
Wọ́n á wà.
But we walk by faith and not by sight.
Ṣùgbọ́n àwa rìn nípa ìgbàgbọ́, kì í ṣe nípa ohun tí a fi ojú rí.
If you live by faith, you'll be exempted from the storm.
Tí o bá ń gbègbè ayé ìgbàgbọ́, gbogbo ìjì yìí kì yóò kọlù ọ́.
If you live by sight, you will be included in the storm.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìṣe ni ò ń fi ojú ara wo nǹkan, ìjì máa borí rẹ.
The reality of the storm is not your reality. The reality of the word of God is your true reality.
Ohun tí ó ṣẹlẹ̀, ìjì yẹn, Ìjì yẹn tí ó ń ṣẹlẹ̀ yẹn kì í ṣe ohun tí ó máa wá ó máa ṣẹlẹ̀ nínú ayé rẹ, ṣùgbọ́n ìgbàgbọ́ tìrẹ nínú Ọlọ́run òun ni ó máa jẹ jáde nínú ayé rẹ.
It says a thousand shall fall at your side,
Ó ní ẹgbẹ̀rún yóò ṣubú ní ọwọ́ rẹ, ní ẹ̀gbẹ́ rẹ, àti ẹgbẹ̀rún ní ọwọ́ ọ̀tún rẹ, ṣùgbọ́n kò yóò súnmọ́ ọ̀dọ̀ rẹ.
10,000 at your right hand side, but it will never come near you. Say, only with your eyes shall you behold and see the reward of the wicked.
Ó ní kìkìdá ojú rẹ ni ìwọ yóò máa rí èrè àwọn ènìyàn búburú.
Because you have made the Lord your refuge,
Torí pé o ti fi Ọlọ́run ṣe bí ìsádi rẹ.
even the Most High your habitation.
Torí pé o ti fi Ọlọ́run ọ̀gá ògo jùlọ ṣe ibùgbé rẹ.
He said, "No evil shall befall you,
Ó ní búburú kan kì yóò ṣubú lù ọ́.
neither shall any plague come near your dwelling.
Bẹ́ẹ̀ ni àrùn kan kì yóò dé ilé rẹ.
Why is God telling you this?
Kí ló dé tí Ọlọ́run ṣe èyí fún ọ?
Because the happening around you
Torí pé àwọn ìṣẹ̀lẹ̀ tí ó yí ọ ká
will almost make you think that the enemy has taken you out.
á fẹ́ jẹ́ kí o máa gbàgbọ́ wípé ọ̀tá ti borí rẹ tán.
The challenges you will see on daily basis
Àwọn ìpèníjà tí wọ́n yóò máa rí ní ojoojúmọ́
is such that can melt your heart and make you throw away your faith.
ó lè dá ìrẹ̀wẹ̀sì bí ọkàn èèyàn débi pé ẹni wọ́n á sọ ìgbàgbọ́ nù.
But the word of the Lord was written before the problem.
Ṣùgbọ́n kí wàhálà yìí tó ṣẹlẹ̀ rárá, ọ̀rọ̀ Ọlọ́run ó ti wà ní ìkọsílẹ̀.
So the word says, "Be anxious for nothing."
Torí náà ọ̀rọ̀ náà wípé má ṣe àníyàn ohunkóhun.
Don't be anxious about what you see that is happening.
Má ṣe àníyàn, má kọkàn sókè nítorí àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní àyíká.
Don't be anxious about your present challenges.
Má ṣe àníyàn nítorí ìdojúkọ tí ò ní lọ́wọ́lọ́wọ́.
God has a plan for you.
Ọlọ́run ní ìpinnu fún ọ.
God wants to encourage us.
Ọlọ́run fẹ́ mú wa lọ́kàn le.
And that's exactly what I'm doing.
Ohun kan tí mo dẹ̀ ń ṣe ni èyí.
He knows what you are going through even when nobody knows.
Ọlọ́run mọ nǹkan tí ò ń là kọjá bí ẹlòmíràn.
The reason why God is saying you shouldn't be anxious
Ìdí tí Ọlọ́run sọ pé kí o má ṣe àníyàn
is because pressure will come that will make you anxious.
torí pé àwọn ìjì máa wá tá fẹ́ jẹ́ kí o kọ́kàn sókè.
And anxiety is a form of fear.
Tí èèyàn bá dẹ̀ ti ń kọ́kàn sókè, ẹ̀rù ni, ẹ̀mí ẹ̀rù ni.
It's fear of the unknown.
Ẹ̀rù pé kí ló máa ṣẹlẹ̀ báyìí.
Fear of what you don't know that can happen.
Ẹ̀rù pé "Ah, mi ti ẹ̀ mọbi tó ń lọ."
Fear of death.
Ẹ̀rù ikú.
Fear of sickness.
Ẹ̀rù àìsàn.
Fear of failure.
Ẹ̀rù ìjákulẹ̀.
Fear of losing your job.
Ẹ̀rù pé èèyàn lè pàdánù iṣẹ́.
Fear of failure in business. Failure in marriage.
Ẹ̀rù pé bóyá òwò gan lè dojú délẹ̀.
All manner of fear
Ìgbéyàwó lè túká. Oríṣiríṣi ẹ̀rù
based on the news that you are hearing.
tó dá lórí àwọn ìròyìn tí à ń gbọ́.
Fear of virus.
Ìbẹ̀rù.
When the virus came, people are afraid of the virus.
Ìbẹ̀rù kòkó kòrónà. Ìgbà tó dé, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí bẹ̀rù.
They brought mask. People are fear of the mask.
Àwọn kó ìbòjú wá.
Vaccine created more fear than the virus itself.
Jẹ́ tún wá rí bá àjẹsára tó tún wá kó wá gan, ó tún dá ìpayà bá àwọn èèyàn ju kòkòrò ń gan lọ.
Because we are hearing different kind of news.
Torí oríṣiríṣi là ń gbọ́ nípa àjẹsára yìí.
He said if you take it, that means you will go to hell forever. It's the mark of 666.
Àwọn kan sọ pé tó bá ti gbà ó, àmì aṣòdì sí Kristi ni o, ó máa lọ sọ́run àpáàdì.
And some say if you don't take it, the coronavirus will kill you.
Àwọn kan ní tó o bá wá gbà wó, kòrónà ló máa lù ọ́ pa.
And some say if you take it, we don't know where the vaccine came from.
Àwọn kan ní àtó bá gbà, àwọn ò máa mọbi tí àjẹsára yìí ti wà.
Then the medical people who produced the vaccine said it's a trial vaccine.
Àwọn tó tẹ̀ wá ṣe àjẹsára yìí gan, wọ́n ní a kàn fẹ́ gbìyànjú ẹ̀ wò ni o.
Is it not confusing?
Ẹ jọ, ṣé kò máa kó ìpòrúurú bá ayé báyìí?
They said Coronavirus used to kill people with underlying issues before the virus.
Wọ́n sọ pé kòrónà yìí ó máa ń pa àwọn tó jẹ́ pé wọ́n ti ní àìsàn kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n bójú tó.
Then they said again that people with underlying issues cannot take the vaccine.
Wọ́n tún wá sọ pé àwọn tó ti ní àìsàn tó ti bójú tó tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọn ò lè gba àjẹsára yìí.
So the world is confused.
Torí náà kọ́, ayé gan ó ti polúkúmuṣu.
Now they are shutting down France because of the virus.
Wọ́n ń torí kòkòrò yìí.
They've taken the vaccine.
Wọ́n ti gba àjẹsára yìí.
The virus is still killing them.
Bẹ́ẹ̀ ni kòkòrò yìí pa wọ́n síbẹ̀.
So another confusion has started globally.
Torí náà kọ́, wọn ò tiẹ̀ tún wá mọ̀, kò tún yé wọn mọ́ báyìí.
It's as if this vaccine is not the solution.
Ìṣe ló dàbẹ̀ ni pé àjẹsára yìí gan kò tiẹ̀ lè bójútó.
If there is any time this entire world needs God,
Tó bá ní àkókò kan o, èyí tí gbogbo àgbáyé nílò Ọlọ́run,
it is now.
àkókò yìí gan ni.
Let me tell you and help you.
Jẹ́ kí n sọ lè fún ọ kí n dẹ̀ lè ràn ẹ́ lọ́wọ́.
The only solution to the problem in the world now,
Ọ̀nà àbáyọ kan ṣoṣo tó wà fún wàhálà tó wà nínú ayé lọ́wọ́lọ́wọ́.
it's not just virus that is fighting.
Kò ń ṣe pé kòkòrò yìí nìkan ló ń jà.
Political instabilities in Nigeria.
Ẹ wo orílẹ̀-èdè Nàìjíríà báyìí, nǹkan ò rọrùn.
People are losing their jobs on daily basis.
Àwọn èèyàn wọ́n ń pàdánù iṣẹ́ wọn lójoojúmọ́.
Business is not working because of the economic structure
Okòwò gan ò ṣe dáadáa torí pé ètò òṣùnà kò dúró re.
and because the environment is not business friendly.
Torí pé àyíká gan kò ń ṣe lè téèyàn lè máa ṣòwò jèrè lọ títí nínú ẹ̀.
No system is okay.
Kò tiẹ̀ sí àgbékalẹ̀ kankan tí ó dúró dáadáa báyìí.
Those who are working are not being paid their salary.
Àwọn tó ń ṣiṣẹ́ gan wọn ò rówó oṣù gbà.
So there is confusion, there is problem everywhere.
Torí náà, wàhálà, ìpòrúurú ó wà níbi gbogbo.
It's not only peculiar to Nigeria,
Kì í dẹ̀ ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà nìkan.
it's a global thing.
Ó jẹ́ ohun tó ń ṣẹlẹ̀ káàkiri gbogbo orílẹ̀-èdè àgbáyé.
But the word of the Lord says,
Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé,
don't be anxious about any of these things.
The message you just listened to is from the Staples of God's Will Pentecostal Interdenominational Ministries. We hope you've been blessed richly. To get more messages such as this, connect with us on social media. God's Will Pentecostal Interdenominational Ministries on Facebook, God's Will Pentecostal Interdenominational on YouTube. We are located at number 1 Total Deliverance Cathedral, Aule Bus Stop, off Elisha Garage, Akure, Ondo State. Thank you for listening. God bless you.